Ọmọ Yorùbá, ọwọ́ bàbá Tinubu ti tẹ bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè! Ah, ìyẹn ni pé kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò láti ṣe nǹkan tó dáa. Ìyẹn ni pé bàbá Tinubu, wọ́n lè ṣe nǹkan tó máa fast track ìrìn àjò Yorùbá. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó máa ya ogun ayé lẹ́nu, but I'm going to put it here to you. Ọmọ Yorùbá, a kú oríire, a kú oríire. Bàbá Tinubu ti gbégbèsè kan báyìí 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 báyìí, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín gan ẹ ti lè gbọ́. Ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kábíyèsí Elédùmarè, àwa péréte kan ní ìgbésẹ̀ yẹn yé. Kí ni ìgbésẹ̀ tí mò ń sọ yìí? Ọmọ Yorùbá, nǹkan mẹ́ta ni mo mú wá lè níyì. Ó ṣeé ṣe kí n má lè sọ tán bọ̀, máa gbìyànjú, máa sì sọ méjì tó jẹ́ kókó, tí ò ń ṣe àṣàdànù, tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo wípé we want freedom, we want to regain our freedom, self-determination is our right. Chief Sunday Igboho is our Baba Professor Banji Akintoye is our representative, is our mouthpiece. Chief Sunday Igboho is our representative, is our mouthpiece, is our oracle, is representing us. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ síbẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwa Yorùbá o, a fẹ́ òmìnira. Tí n bá níná ń jó lórí omi, ẹni lọ kéwù ẹ̀ wá. Kábíyèsí Elédùmarè, mo máa sọ fún yín pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ohun tọ́lọ́run ò kàn ní fẹ́ ṣe ló wà bọ̀. Kò sí nǹkan tí agbára Ọlọ́run ò ká. Nísìnyí báyìí, ó dá mi lójú wípé bàbá Ọbásanjọ́ náà, wọ́n á ti mọ, àwọn náà ti mọ ibi tára wọn kù sí báyìí, torí gbogbo ọmọ Yorùbá ló ti ń pariwo látijọ́ yìí tí bàbá yìí ò dáhùn. Àwa ò tiẹ̀ fọkàn síbẹ̀ yẹn. Àwa, Ọlọ́run ló ní kí bàbá Tinubu kí wọ́n ronú lọ́bẹ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè fómìnira, mo fẹ́ lè sọ pé a ò rí kinní yẹn dáadáa, a ò rí kan tí mo fẹ́ sọ yìí. Information yìí lágbára débi wípé ó jẹ́ nǹkan tó máa fast track ìrìn àjò wa tó tẹ́ wa lọ́rùn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún bàbá wa olóyè Sunday Igboho àti bàbá eégún láti kẹ́yìn ìgbàlẹ̀, bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Ọláyọmí Kóìkì àti gbogbo àwa media. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe gbòòsà fún wọn. Gbòòsà, gbòòsà, gbòòsà! Ah, eléyìí gbẹnu tán. Gbogbo wa la gbọ́ ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ṣé mọ̀ pé mi ọmọ yín, kí n tó lè jáde wá sọ nǹkan kan, màá ṣèwádìí fínífíní. Ó wá lè jẹ́ 95% genuine because nobody is perfect, but èmi sọ fún yín pé nǹkan tí bá gbé wá fún yín, ẹ̀rí máa jẹ́ mi nìṣó máa wà lẹ̀. Ẹ pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó ọmọ Yorùbá wà. Ẹni tó bá sọ pé Ọlọ́run ò sí nínú ìrìn àjò yìí pẹ̀lú wa, ẹ share fídíò yìí sí wọn kó wá gbọ́. Ẹ send ẹ̀ fún gbogbo àwọn ọ̀tá Yorùbá náà kó wá gbọ́. Bàbá Ọbásanjọ́ ṣèkọ̀kan tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá gan a ò fọkàn síbẹ̀, tó dẹ̀ jẹ́ wípé nǹkan yẹn ó wà nù nǹkan tó lè jẹ́ kí ìrìn àjò òmìnira ilẹ̀ Yorùbá yá kíákíá. Ó dẹ̀ tún jẹ́ nǹkan tó jẹ́ wípé ó lè dínà òmìnira ilẹ̀ Yorùbá pátápátá for life. Bọ̀ ká dúpẹ́ pọ́lọ́ ń lo bàbá Tinubu láti resolve issue yẹn. Ǹjẹ́ mo tí mò ń sọ? Kábíyèsí, kí sáré sọ pápápá kí tó bọ́ sórí kejì. Gbogbo wa la gbọ́ wípé bàbá Ọbásanjọ́, wọ́n yọ history kúrò nínú educational syllabus, ìtàn. Ṣe mọ̀ pé lálàkọ́kọ́, ìtàn ni ó máa jẹ́ ká mọ̀ wípé Yorùbá, Ìgbò àti Haúsá ò kì í ṣe kọ̀ọ̀kan náà. Ìtàn ló lè jẹ́ ká mọ̀ wípé self determination ẹ̀tọ́ wa ni. Ìtàn, history, ló lè jẹ́ ká mọ̀ wípé Iye ọdún tí a sign for amalgamation, ó ti expire. Ìtàn, history tí wọ́n ṣe ní school, òun ló máa jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé identity báyìí ni mí. Ìtàn yìí ló máa jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kójú wọn sí, kójú wọn là sí òmìnira ilẹ̀ Yorùbá. Mo lè má fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún wa. Ṣé mọ̀ pé normal normal, ẹni tó bá ń ṣe history ní school tó dẹ̀ ń pass ẹ̀, ìwọ tó bá ti pass ẹ̀, automatically o gbọ́dọ̀ mọ̀ wípé Yorùbá àti Ìgbò ń ṣe kọ̀ọ̀kan náà, Ìgbò àti Fúlàní ò ń ṣe kọ̀ọ̀kan náà, Yorùbá àti Ìgbò àti Fúlàní wọn ń ṣe kọ̀ọ̀kan náà. History ló máa jẹ́ ká mọ̀ wípé àwọn Fúlàní wọn ò kì í ṣara wa ní Nàìjíríà. Bàbá Ọbásanjọ́, bàbá Tinubu, èmi dúpẹ́ lọ́wọ́ yín, torí pé yínníyínní kẹ́ni lè ṣe míì. Ẹni tá a bá ṣe lóore tí ó bá dúpẹ́, bí ìgbà tí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Bó tiẹ̀ jẹ́ pàwọ̀ support wọn Nàìjíríà tẹ́yìn fún ara yín náà, tá a dẹ̀ mọ̀ wípé ẹ̀kọ́ ń fọgbọ́n ṣe ni, ẹ̀yin fún ara yín ẹ̀ nígbàgbọ́ nílùú ìmọ̀. Gẹ́gẹ́ bí bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, bí wọn ò ṣe nífẹ̀ẹ́ sí one Nàìjíríà mọ́. Number one, àìsí ìtàn ló jẹ́ kí àwọn kọ̀ọ̀kan kọ́ máa rò pé country ní Nàìjíríà right from time. Sweet ni mo lẹ máa rò pé kí bí arẹ́fà bí kankan ni sweet ni òun lélẹ̀, super ginger, tó mọ̀ pé ẹ̀yìn kọ́ wà ẹ̀ sílẹ̀, wọ́n máa ya ahọ́n mi pé ẹ̀wò ti blue drug ló jẹ́ kíní kankan kan. Super ginger sweet ni. So now, ìtàn ló máa jẹ́ kó mọ̀ wípé o ní láti jìjàǹgbara láti lè regain freedom ẹ. Ìtàn ni ó máa jẹ́ kí àwa ọmọ Yorùbá ká bọ́ sí gbòòrò wípé sẹ́ ìtàwọn ará bí ìpa wa ti tó. Bàbá Tinubu ń ṣe àwọn nǹkan kan lẹ́nujọ́ mẹ́ta yìí tó jẹ́ wípé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn northern elders wọ́n ti lọ ń bẹ àwọn àgbààgbà Yorùbá káàkiri kó bá àwọn bá Tinubu sọ̀rọ̀. Ó ti fẹ́ rí àwọn wòwò. Inú tiwa dẹ̀ ń dùn sí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, àtàwọn olólùfẹ́ mi àtàwọn ẹbí mi, inú wa dùn sí nǹkan tí wọ́n ṣe yẹn, pé wọ́n dá history padà sí educational system, sí educational syllabus. Wọ́n dá history padà. Àìmọye àwọn èèyàn tó bẹ bàbá Ọbásanjọ́ ń gbà yẹn, wọn ò gbọ́. Kàkà kí wọ́n tún gbọ́, wọ́n mú Lagos International Airport, wọ́n sọ di tọmọ Fúlàní, wọ́n kọ Murtala Muhammed. Ládùúrú iṣẹ́ ribiribi tí bàbá Awólọ́wọ̀ ṣe ńlẹ̀ Yorùbá, ṣó pọ̀ jù tá a bá sọ pé Awólọ́wọ̀ International Airport? Ṣó pọ̀ jù? Ṣó pọ̀ jù tàbí tá a bá sọ pé Bọ́lá Ìgè International Airport? Àwọn àgbà wo fìrìyọ̀yọ̀ tí wọ́n ti nípa tó da nílẹ̀ Yorùbá, ṣó pọ̀ jù tí bàbá Ọbásanjọ́ tí wọ́n bá ṣe kí ni, tó bá fi orúkọ wọn sọ international airport, kó tún jẹ́ ìgbéga fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, kó jẹ́ ìgbéga fún gbogbo àwa ọmọ Yorùbá? Nísìnyí báyìí, àwọn Fúlàní ti gbàgbé ìtàn, wọ́n wá yarí fún bàbá Tinubu pé School of Aviation tí bàbá Tinubu fẹ́ pín káàkiri sí gbogbo ilẹ̀ Yorùbá, àwọn Fúlàní máa yarí. Wọ́n ní kò sí ohun tó jọ o, pé owó àwọn làwọn fi rà á, owó, sorry, owó àwọn làwọn fi kọ́, owó Haúsá ni wọ́n fi kọ́ gbogbo headquarter security tó wà ní Nàìjíríà. Ṣe rírọ́ tó ń pa? Ṣé ń gbọ́rọ́ tí àwọn Fúlàní kàbá tí wọ́n ti Dr. Galolo kó wá sọ níta? Bó tiẹ̀ jẹ́ pé orí yẹn náà ó pè ó dẹ̀ pé ra ẹ̀ dókítọ̀. Kíru dókítà jàkújàkú wo nìyẹn tí ó mọ̀ pé self determination pé ẹ̀tọ́ ni? Anyway, kò jọ mí lójú nígbà tó jẹ́ wípé South West àti South East nìkan ni wọ́n ti máa ń sọ pé o gbọ́dọ̀ pass JAMB dáadáa, kò ní two something, three something, kí o tó lè ṣàwọn courses kọ̀ọ̀kan nílẹ̀ Haúsá.
Ní ọ̀dọ̀ àwọn olórí burúkú Fúlàní, wọ́n make everything comfortable fún wọn. Tó bá fẹ́ ṣe national international passport nsìn, tó bá fẹ́ ṣe nílẹ̀ Haúsá, ká tó rí ìjọ kan, ìjọ ó pẹ́jọ àríwẹ̀rí láyé, ìjọ 2 wàá gbà. Iye tí wọ́n tún ṣe fún wọn bẹ̀ yẹn, a tún gbọ́ pé ó ju iye tó ń ṣe nílẹ̀ Yorùbá lọ. Nílẹ̀ Yorùbá, tó bá máa gba voters card tàbí ó fẹ́ gba national passport tàbí NIN, oṣù 6 ò lè wà lẹ́nu ẹ̀. Wọ́n á máa dà ẹ́ lọ, wọ́n á máa dà ẹ́ bọ̀. Ìgbà tó bá yàgbọ́n ò ní lọ wọ́n. Iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní kàbá ni wọ́n ń pera wọn ní nǹkan tí wọ́n ò tó. Bàbá bá ti sọjọ́, bàbá Tinubu, wọ́n ti gé gbogbo ìyẹ́ pé ìyapa àwọn Fúlàní. Wọn ò lágbára kankan mọ́, wọn ò lẹ́nu kankan mọ́ tí wọ́n lè lò ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Kódà information tẹ̀ mí lọ́wọ́ wípé wọ́n ti ń bẹ̀bẹ̀ káàkiri, wọ́n ti ń bẹ̀bẹ̀ káàkiri. Bàbá Tinubu, ẹ máa ṣe lọ bẹ́ẹ̀ nígbà tá a fi máa gba òmìnira, torí àwọn mọ̀ pé gbogbo tí ń jẹ́ tọlọ́run, bàbá Tinubu ló máa jẹ́ last president Nàìjíríà. Gbogbo tí ń jẹ́ tọlọ́run nínú ọlá ẹ̀. Bàbá Tinubu, ẹ̀yin náà ti ń rá àwọn handwriting táwọn Fúlàní kọ fún yín. Ilé tó lọ o, inú àwọn ọmọ Yorùbá dùn tẹ́ bá ṣe délẹ̀, tó yẹ tí ń gbìyànjú díẹ̀díẹ̀ báyìí. Tábà ní parọ́ yínníyínní kẹ́ni lè ṣèmí ni o. Tí ẹni tá a ṣe lóore tí ó dúpẹ́ bí ìgbà tó lọ́ṣà kó ní lẹ́rù lọ ni o. Ẹ bá mi share fídíò yìí kó dé gbogbo bí tọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ inú ẹ̀wọ̀n nǹkan tí bàbá Ọbásanjọ́ ṣe yẹn tó jẹ́ kó rí bẹ́ẹ̀. History, ìtàn tó máa jẹ́ kí n mọ ẹni tí mo jẹ́, tó máa jẹ́ kí n mọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀, tó máa jẹ́ kí n mọ bí àwọn Fúlàní ṣe ti kógun jà àwọn baba ńlá baba wa, ìtàn tó máa jẹ́ ká mọ̀ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, ìtàn tó máa jẹ́ ká mọ̀ pé Kwara ẹ ilẹ̀ Yorùbá ni, Kogi ilẹ̀ Yorùbá ni, ìtàn tó máa jẹ́ ká mọ̀ wípé Nigeria is a secular state, ìtàn tó máa jẹ́ ká mọ̀ wípé a lẹ́tọ̀ọ́ láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Bàbá Ọbásanjọ́ mu wọ́n ṣe kí ni? Wọ́n tilẹ̀kùn mọ́, wọ́n yọ kúrò ní syllabus. Almost gbogbo ogun tí yóò bá fi sílẹ̀ tí àwọn baba ńlá baba wa tó fi owó kòkó rà, tó fowó kòkó kọ́, tí wọ́n fowó kòkó fi establish. Ẹ wo NTA, ṣe bówó kòkó ni? Owó kòkó ní NTA tẹ̀wọ̀ yẹn, Nigerian Television Authority, nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan tẹ̀ ń rí, owó Yorùbá ni wọ́n fi ṣe gbogbo ogun tí Nàìjíríà ń claim lé ní. Ṣẹgbọ́n àwọn Fúlàní, wọ́n mọ tí wọ́n ń ṣe. Wọ́n wá ṣe débi pé gbogbo nǹkan ìjà ogun wọn kò sílẹ̀ Haúsá. Bàbá Tinubu, ká tó pín, ẹ bá wa fọ́ gbogbo ẹ̀ káàkiri. Ilẹ̀ Yorùbá lómi, Calabar lómi, sorry, Rivers State lómi. Yes, ibẹ̀ ló yẹ kí branch A wà ní Calabar, kí branch A wà ní ibẹ̀ yẹn, kí branch B wà lẹ́kọ̀ọ́ tó ra lómi. Àwọn ló yẹ kó máa jẹ chief of naval staff. Headquarter naval, ibẹ̀ ló yẹ kó wà. International airport, Èkó ló wà. Ibẹ̀ ló yẹ kí gbogbo àwọn war plane Nàìjíríà, ibẹ̀ ló yẹ kó wà. Èkó ló yẹ kó wà, not ilẹ̀ Haúsá, not ilẹ̀ Haúsá. Àwọn Fúlàní kí lọ ní? They don't have anything. Torí ẹ̀ ni wọ́n ṣe máa manipulate results fún census àti fún election. Gbogbo ayé ló mọ̀ wọ́n náà. Gbogbo ayé ló mọ̀ pé wọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe honest people. Àwa ò dẹ̀ lè máa bá èèyàn bẹ́ẹ̀ yẹn gbé. Kò ń ṣe dandan. A lẹ́tọ̀ọ́ láti sọ pé a fẹ́ bá wọn ṣe, a dẹ̀ lẹ́tọ̀ọ́ láti sọ pé a ò ṣe mọ́. Tẹ́ bá dẹ̀ wò dáadáa níbi tí Nàìjíríà délé ní, kò kí ń ṣe Yorùbá nìkan ló fẹ́ lọ. Yorùbá náà wọ́n ń lọ, Ìgbò náà wọ́n ń lọ, Middle Belt náà wọ́n ń lọ. Àwọn Haúsá tó jẹ́ original Haúsá gangan gangan gangan, àwọn fún ara wọn, wọ́n náà fẹ́ dá dúró káwọn Fúlàní filẹ̀ àwọn lẹ̀. Mo pàtẹ́wọ́ fún bàbá Tinubu, mo pàtẹ́wọ́ fún. Ò túmọ̀ sí pé wọ́n ti fún mi lówó. Mo máa ń sọ kọ̀ọ̀kan fẹ́ èèyàn wa. Mo ní èmi ọmọ yín Mass BTV, téèyàn bá ṣe dáadáa, a máa yìn ín. Tó bá dẹ̀ ṣe tó kù, tó bá ṣe tó kù díẹ̀ káàtó náà, á jẹ́ kó mọ̀. Kí ló fà á tí gbogbo àwa media ta fi sọ ṣe Sunday Igboho di, as in, tí Tí a fi máa ń kí wọ́n bí ìgbà tá a bá ń kí olùgbàlà wa. Nígbà tí ikú dé bá gbogbo ilẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho lọ́lọ́run Olódùmarè lò gẹ́gẹ́ bí olùgbàlà ilẹ̀ Yorùbá. Àwọn ló gbà wàhálà, àwọn lọ́lọ́run lò láti gbà wàhálà lọ́wọ́ kú òjijì tó ń bọ̀. Àfi sí Sunday Igboho wé Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, èèyàn ló máa wá lò. Òun ló fi wá jẹ́ wípé ìwọ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ lọ́dọ̀ sí Sunday Igboho, ó ti ta lu gbogbo ọmọ Yorùbá. Yes, ìwọ tó bá rò pé bóyá o ní àdó olóró lórí, o ní bọ́ǹbù, o ní substance tàbí o ní anything lórí ẹ, a máa bẹ́ẹ̀ sọ ọ́ kalẹ̀. Ilẹ̀ Yorùbá ló ń pè ibi táwa wáyé. Ṣé o pa àmùkọ tí ẹ̀yin Fúlàní ṣe ni? Ẹ wá kó gbogbo àwọn ọmọ ogun yẹn fi yí gbogbo ilẹ̀ Yorùbá ká, so that tí alarm bá blow, wọ́n á lè camp wa bí chicken. You are making a very big mistake. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ̀yin Fúlàní tẹ́ ń dún mọ̀ ooru mọ̀ ooru máwa ọmọ Yorùbá. You are joking. Níjọ́ tẹ bá dán òwe, ìjọ́ yẹn lè máa dán tán. Ṣọ́mọ àlè lẹ pé bàbá Tinubu ni wọ́n ń ṣọ́mọ àlè, so ó lè dùn ẹ̀yin, ó lè dùn yín. Nígbà ayé Buhari, tí Buhari táwọn Fúlàní tó ń pa lógúnlógún, tó ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, tó jẹ́ wípé ààrẹ nìkan ṣoṣo báyìí tí ẹ lè sọ pé pẹ́pẹ́sẹ́ o, pé Buhari mú ní ìgbà tí ó wá as president of Nigeria. Torí kàtá ni mo ṣe ń la is a mental sweet. Eh? Níbo ni gbogbo àwọn wèrè àgbà Fúlàní tí wọ́n complain yìí wà? They are nowhere to be found. Látìgbà tí Nàìjíríà ti wà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ àgbàgbọ́, ṣùgbọ́n ní báyìí ó ti fẹ́ máa jọ gàté kò jọ gàté, ó ti fẹ́ máa fìdí ẹsẹ̀ kan múlẹ̀ wípé bàbá Tinubu nìkan ni Yorùbá tó ṣẹ̀ jẹ́ president Nàìjíríà láti as far back as 1914, 1960. Can you imagine? A dẹ̀ ń pariwo One Nàìjíríà láàrin ara wa, à ń pariwo One Nàìjíríà. Ta ló ń tàn? Ta ló ń tanra ẹ̀? Ta ló ń tọ̀yàn? Ọgbọ́n tẹ̀yìn Fúlàní tẹ ò pẹ́ gbọ́n yìí, àwa Yorùbá gbọ́n jù yín lọ. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Gbogbo nǹkan là kí fi ń ṣe ẹgbẹ́ yín, gbogbo nǹkan là kí fi ń ṣe ẹgbẹ́ yín. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Àwọn àgbààgbà wa kàn ń wò yín ràn ní. Tínú bá bí wọn, tó bá pàṣẹ ìjọ ẹ̀ ní gbogbo Fúlàní tó ń dá wà láàmú àfilẹ̀ Yorùbá lẹ̀, wọ́n á padà sí ìlú wọn. Kèmí dẹ̀ mọ̀ pé ọjọ́ ń bọ̀ lólúwa wí, tó dẹ̀ ti súnmọ́, torí pé bàbá Tinubu wọn ṣe nǹkan tẹ́ fẹ́ kọ́ mú sí Sunday Igboho, kí wọ́n gba àtàpá ìwé Yorùbá Nation, kọ́ pa wá lẹ́nu mọ́, kọ́ wọ́n pọ̀lọpọ̀ lọ sẹ́wọ̀n, kọ́ sí gbá kọ́ ṣàwo. Allegedly, bá ṣe gbọ́ nìyẹn. Bàbá Tinubu wá yarí pé àwọn ẹni yìí, ẹbí àwọn ni wọ́n, wọn ò dẹ̀ tí ì ṣe kankan tó kọjá nǹkan tó yẹ kó ṣe, wọn ì tí ì ṣe nǹkan kan tó kọjá ohun tó jẹ́ kí wọ́n ṣe. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o, according to nǹkan tá a gbọ́. Wọ́n wá ń wá gbogbo ọ̀nà. The same thing tí wọ́n ṣe fún Jonathan, wọ́n fẹ́ ṣe fún bàbá yẹn, wọ́n fẹ́ fi da ìjọba wọn rú. Ẹ jẹ́ ìsọ̀ kọ́kọ́ fún ìtẹ́ bá gbé ọwọ́ kọ́wọ́ kẹ mú Yorùbá Nation yà yín, ẹ fast track ẹ̀ ní fún wa pápápá, torí pé Yorùbá ò ewúrẹ́ ẹ̀, àgùntàn tiwa ò sọ pé òun ò bí ewúrẹ́ ṣe, ewúrẹ́ wa ò sọ pé òun ò bá gùntàn ṣe. Àgùntàn ẹ̀yin Fúlàní lẹ sọ pé ya yóò bí dúdú. Tí ya yóò bá dẹ̀ ti bí dúdú, then ẹ hold on to yourself. Ẹ jẹ́ káwa náà dira wa mú, kó ní kálukú lọ jórúkọ bàbá ẹ̀. Àwọn Haúsá wọ́n ti ń finá mọ́ àwọn Fúlàní débi wípé ara wọn ò gbà mọ́. Lẹ́sẹ̀ rí tí wọ́n sá wá sí South West, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n dúró lẹ̀ Ìgbò. Òkú lẹ́lẹ́jà ń tà. Wọ́n mọ̀ pàwọn ọmọ Yorùbá pọmọlúàbí ni wá, a nífẹ̀ẹ́ àlejò. Ọmọ mi kí kódà kí nǹkan máa pa wá lára báyìí, a ní fẹ́ sáré sọ síta fún àlejò. Ká àlejò máa ká, for example, ká gbàyàn sílé kó máa gbé lọ́dọ̀ wa, tẹ́ni ẹ má bẹ̀rẹ̀ sí ní ṣèkọ́ tó ní wá lára, àkọ́kọ́ máa gbà á mọ́ra.
Tó bá di bá lè gbà mọ́ra mọ́ là wá ṣẹ̀ṣẹ̀ máa máa sọ̀rọ̀. Ẹ̀yin náà wo owó àrà tí bàbá Ọbásanjọ́ dá yìí. Wọ́n yọ history, àṣírí ṣẹ̀ṣẹ̀ wà ń tú pé torí kílẹ̀ Yorùbá má bàa dá dúró àbí ká má bàa mọ the real identity wa. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní ṣe Pakistan àbí kankan, táwọn Taliban tí wọ́n tẹ́kọ̀, tí wọ́n fipá gbàjọba, tí tó jẹ́ pé gbogbo the whole of Pakistan wọ́n ń borí ni, wọ́n múra bíi ìkìmúra Fúlàní àti Islamic ni wọ́n mí, ni wọ́n wọ̀ hijab tàbí kó wọ kí ló máa ń paṣọ táwọn ọkùnrin máa ń wọ̀ yìí o? Àwọn Islamic dressing ni wọ́n ń ṣe. Nígbà tá a dẹ̀ make findings, a gbọ́ pé ìlú táwọn Taliban tó fagbára fi sọ ìlú mùsùlùmí yẹn, a gbọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn náà irú aṣọ báyìí ló máa ń wọ̀. Kódà obìnrin wọ ṣòkòtò ìlú yẹn, wọ́n ń ṣí orílẹ̀, kò sí nǹkan tó kàn pẹ̀lú gbogbo àwọn nǹkan yẹn. But nígbà táwọn ará bíi gbàjọba wọn, wọ́n pa ìtàn wọn rẹ́, wọ́n tún tọ́ mi pa fún wọn, just like ìtàn táwọn òpònú kan tí wọ́n rò pé àwọn mọ́tò tí wọ́n mọ̀tàn, tí wọ́n ń pè Ìlọrin ní ilẹ̀ Fúlàní, tí wọ́n ní kò ṣe ilẹ̀ Yorùbá, pé North ẹ̀ ṣeré ni. Ọmọ Yorùbá, àwọn Fúlàní tẹ̀rí wọ́n mean ire fún wa. They never mean good for us. Ẹ wo gbogbo àrà tí bàbá Ọbásanjọ́ dá nígbà tó wà ní president. Ṣófè kò favour ilẹ̀ Yorùbá náà, kò favour ilẹ̀ Yorùbá. Later làwọn ń gbọ́ wípé a ó máa ṣe o. Mi ò fẹ́ fi ó gbẹnu sọ̀rọ̀ now. Ẹ ká bọ́ sí ìpele kejì. Mo ní sáré fi fídíò yìí hàn yín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn Ghana, wọ́n ti yarí, wọ́n ti lé gbogbo Fúlàní kúrò ní gbogbo orílẹ̀-èdè Ghana, ní àwọn Fúlàní tí wọ́n ń ṣe jàgídíjàgan. Kódà tírélà màálù ni wọ́n fi load wọn. Ẹ wò wọ́n fúnra wọn ni wọ́n sá lọ. Ọ̀kan dúró kí Ghana wá load àwọn. Ṣẹ́rí tírélà màálù, Ghana ló ti ṣẹlẹ̀. Wọ́n lé wọn dànù. Burkina Faso náà ti lé wọn. Gbogbo àwọn a lot of countries ti lé àwọn Fúlàní yẹn, torí pé wọ́n ti rí i pé wọ́n ń fi màálù dídà fi bojú ni. Màálù tí wọ́n ń dà yìí, wọ́n fi ń bojú ni. Ọ̀tọ̀ ni agenda tí wọ́n ní. They are different people. They are not what we are seeing here. Ṣẹ́rí, ṣafẹ́ sọ pé ìjọba Ghana ò pè ní? Ṣafẹ́ sọ pé Ghana ò mọ ohun tó ń ṣe ni? Ṣafẹ́ sọ pé wọ́n pé ìyẹn lẹ́fi máa mọ̀ pàwọ́ tá à ń pariwo fún yín wípé ká gba ilẹ̀ Yorùbá. Ìyẹn lẹ́fi máa mọ̀ wípé àmọ́ tá à ń sọ. Kó tó di pé a máa bọ́ sí ìpele kejì náà, ẹ má gbàgbé, ẹ support Masbi TV studio project wa ṣì ń wà on. Kẹ má wò mí ràn, everyday ní kíní ń pọ̀ sí. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ́ tó bá tẹ̀ jẹ́ kí n kọ́kọ́ lọ relocate ibi tí mo wà, kí tẹ̀ kọ́kọ́ kúrò níbí náà, torí ẹni bá wà láyé náà ló ń lo irinṣẹ́. Ẹ má wò mí ràn, kẹ má jẹ́ kó jẹ́ gbà tí nǹkan tá a fẹ́ bá ṣẹlẹ̀ máa ọmọ ilé ẹ̀ pariwo tó o, ó dẹ̀ ń try o, ó dẹ̀ ń gbìyànjú o, kíní kan. Lágbára Ọlọ́run, ìkíró ò ní jẹ́ pè mí àti yín, àní kúkú òjijì. Gbogbo ti jẹ́ tọlọ́run, a máa gbélé ayé ṣe dáadáa jù báyìí lọ. Ọlọ́run á dẹ̀ fún wa lẹ́mìí gígùn. Ọlọ́run á jẹ́ kó òmìnira ilẹ̀ Yorùbá kó ṣojú mi, kó ṣojú gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fojú tí ẹ ní positive mind towards nǹkan tí ẹ̀ ń wò yìí. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Now, fẹ́yìn tọ́lọ́ bá bùkún fún, tẹ́ bá fẹ́ support Masbi TV, ẹ má gbàgbé kẹ́ lè fún one super sticker, super chat, kò wọ́n, $1, 50 cent, $2, ení tere èjì tere, tá a bá ṣàjọ á tó nǹkan kan. Fẹ́yìn tẹ́ bá fẹ́ support wa, ẹ support mi sí account number yìí: 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Ṣàánú lẹ́ máa rí lórí ẹ̀. Now, ọmọ Yorùbá, ẹja sáré dé ìka ìpolówó ọjà.
Láàólà Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó máa ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré ni o, bóyá o ò lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ni o, ẹ pè Láàólà Bitter Tea. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, kò fẹ́ kó wà ní big size bó ṣe fẹ́, tí ò dẹ̀ ní side effect, ẹ pè Láàólà Bitter Tea. Àdódùn ni pẹ́ lórí ẹ̀ ni kéèyàn kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Oríṣiríṣi àwọn nǹkan òun ni wọ́n ń ṣe. Mo dẹ̀ lè fọwọ́ wọn sọ̀yà. Oní kidney problem ni o, heart failure, anything, ẹ pè Láàólà Bitter Tea. They deliver all over the world. Now back to our issue. Ọmọ Yorùbá, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò tí gbọ́. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àgbààgbà Fúlàní wọ́n ti lọ ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn àgbààgbà Yorùbá. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, kókó bá bàbá Tinubu sọ̀rọ̀ pé wọ́n ti fẹ́ rí àwọn wò, wọ́n ti fẹ́ ba ayé àwọn jẹ́, pé wọ́n ti sọ àwọn nìkan tí ò jẹ́ nǹkan kan mọ́. Ṣe jẹ́ nǹkan náà ní tẹ́lẹ̀? Ṣe jẹ́ nǹkan kan ní tẹ́lẹ̀? Ẹ̀yin lẹ bà ayé ara yín jẹ́, torí pé ẹ ti ń jẹ mùláyé lọ ní Nàìjíríà. Ẹ̀yin tẹ̀ ń ṣara wa, tẹ wá wà ní ìcháàjì ìjọba ilẹ̀ wa, ẹ tún wá ń fìyà jẹ wá nílẹ̀ wa. Ẹ tún wá fìyà jẹ wá lásán, ẹ tún ń pa wá, ẹ ń jí wa gbé, ẹ ń kẹ́ ń gba ransom. Kẹlòmíì àsanwó, ẹ tún máa pa ẹbí ẹlòmíì á sanwó. At the end of the day, ẹ tún máa pa ẹ. Ẹ wá ní adákẹ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section wípé Yorùbá Nation no going. Ó níbi tí fídíò yìí lọ o. Yorùbá Nation no going back. Ẹ já tètè máa kọ sí comment section, ó wà very very important. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé a ṣì wà lórí Yorùbá Nation, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń sọ ní pé à táwọn Yorùbá Nation kẹ̀, wọ́n ti ṣe kinní kan. Irọ́ ni o, má jẹ́ kí wọ́n tán ẹ̀wọ̀n. Ojoojúmọ́ ni progress ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bá ṣe sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan à ní sọ síta mọ́, lẹ́yìn tá a bá ti ṣe tán la máa sọ síta. Ọmọ Yorùbá, ẹ lọ gbáradì. Peaceful rally kan ń bọ̀ láìpẹ́ yìí, tá máa jáde síta peacefully, tá máa demonstrate, tá máa sọ̀kọ́ tá fẹ́ fún ìjọba kó lè mọ̀ pé a ṣì wà lẹ́nu ẹ̀. Ṣèbẹ́ gbọ́ ohun tí bàbá wa Professor Banji Akíntóyè sọ ní bí abi 3 days ago? Wọ́n ní manual bá a ṣe fẹ́ jáde lára ìbọn ti wà lọ́wọ́ Tinubu, pé because a ní láti jẹ́ kó mọ̀ pé a ti ń lọ. Wọn ò lè tí fún wa lésì up till now. Nobody know the reason why. A fún Buhari náà, Buhari ò tiẹ̀ acknowledge rárá, kò ṣe bẹ́ẹ̀ ní kóun receive ẹ̀. Bàbá Tinubu sì jẹ́ káwọn èèyàn mọ̀ kóun receive ẹ̀, tí gbogbo newspaper gbé ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ já lọ múra sílẹ̀. Mi ì sọ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ẹ já lọ múra sílẹ̀, ẹ já lọ dira. Ìwọ tó bá ti dira tipẹ́tipẹ́, má fọkàn sí mọ́, tún lọ renew, because any unexpected can occur, gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ kìíní àná nílùú Ìbàràpá. Ẹ lè defend ara yín. Gbogbo àná ọ̀rẹ́ là ń fojoojúmọ́ gbọ́ àwọn Fúlàní wọ́n fẹ́ ṣe ìkọlù ńlá sílẹ̀ Yorùbá.
Gbogbo wa là ń gbọ́ kínní yìí. So ẹ má jẹ́ ká dúró di ìgbà tí nǹkan tí ò dábàá tó ṣẹlẹ̀ sí wa. Nígbà tá a sì lórí ọ̀fẹ́ àti ààyè láti ṣe kínní nísìn, then let us do it. Ẹ jẹ́ ká ṣe é once and for all. Ẹ jẹ́ àṣekó kúrò ńbẹ̀. Ẹ jẹ́ àsáré dẹ̀ka, ẹ kà sáré dọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Káàbọ̀ padà yìí ènìyàn wa. Bàbá Máyégún nìyẹn, nọ́mbà wọn nìyẹn. Bóyá o fẹ́ dira ni, o fẹ́ gbàwé ìgbélú, òun wojú Ọlọ́run fọ́mọ, kò rọ́kọ fẹ́, kò ráya fẹ́, àwọn kórìíra lọ́dọ̀ àṣẹ lára ni, o fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ bọ ajé, o fẹ́ rúwọ kàkà tí ń kagún láyà, anything tó bá fẹ́ ṣe, bóyá o tún wá fẹ́ dira ni, tó fẹ́ dọmọkùnrin tó lẹ́nu tó máa pè pé bàbá Máyégún, nọ́mbà wọn náà ti pè kọjá yẹn. Now back to the matter. Ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ má jẹ́ ká sùn. Tá bá máa sùn gan, ẹ ká dijú kan ká là kan lẹ̀. Ó nídìí o. Gbogbo ẹ̀yin tẹ̀lé wà nílẹ̀ Haúsá, a ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́, ẹ̀ kì í fẹ́ gbọ́. Ẹ máa bọ̀ nílé. Ẹ má jẹ́ káwọn wèrè Fúlàní kí wọ́n fi yín kó fánlẹ̀. Ẹ rí bọ́ ṣe ń lérí. Mi kò fẹ́ play video Gàrúsì Gàló lónìí. Kẹwàá wẹ tó pera ẹ̀ ní dókítà bó ṣe constitute nuisance is a disgrace to the northern part of Nigeria. Ìtìjú, disgrace ni Gàló ló jẹ́ fún gbogbo ilẹ̀ Fúlàní káàkiri. Ìwọ tó ń pera ẹ̀ ní dókítà, tó ń attack ẹni tó ń ṣe self determination bí kò commit capital offence, capital crime. There is difference. Even if President Tinubu is going to pick anybody up, it should be you, torí ìwọ gangan ló ń threat president, tó ń threat gbogbo ọmọ Yorùbá. Yáà wo, ẹ wo bó ṣe ń bá president sọ̀rọ̀. That is to tell you that these people knew. Wọ́n mọ̀ pé ọ̀tọ̀ làwọn tá a rí, ọ̀tọ̀ làwọn tó ń ṣèjọba yẹn. But nísìnyí báyìí, ó dà pé bàbá Tinubu ti step in, wọ́n ti jẹ́jú gbogbo wọn. Àwọn àgbààgbà Fúlàní àgbè wọ́n ti render wọn useless. Kódà Fúlàní ò lè dá produce president mọ́ nísìnyí without the support of others. Ọmọ South South, gbogbo àwọn ẹ̀yà tí wọ́n ń ṣe Haúsá, wọ́n da gbogbo wọn sábẹ́ North, wọ́n da gbogbo wọn sábẹ́ Haúsá. Tinubu ti lọ fọ́ gbogbo ẹ̀ka nísìnyí. Ẹrú ti mọ́ra ẹ̀lẹ́rú, ìwọ̀fà ti mọ́ra ìwọ̀fà, wọ́n wá ń bẹ̀bẹ̀ kiri. Ẹ wo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká share fídíò yìí, kẹ́ jẹ́ kó lọ viral dáadáa. Nǹkan mẹ́ta mo fẹ́ sọ bọ̀, fídíò tí ń gùn jù. Ìkẹta yẹn màá sọ nínú program mi. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the good, for the bad leader, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmàṣẹ́kà. Oòduà gbéwà kó lè gbé ọ̀dàlẹ̀. Fẹ́yìn tẹ́ bá wọ́n wù fúngbà àkọ́kọ́, ẹ bá wa subscribe, ẹ tẹ notification bell yín, ẹ like, ẹ comment, kẹ́ dẹ̀ share pẹ̀lú gbogbo àwọn love wọn yín. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbópolówó ọjà fún wa tàbí fẹ́ bá wa sọ̀rọ̀ tó wà very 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 important, nọ́mbà mi lọ ní direct call, WhatsApp nìkan ló tẹ́ bá kò direct call láti ní fún 50 years kò ní lọ for now. So therefore, ẹ pè mí sórí WhatsApp call.
WhatsApp text message tàbí WhatsApp video. Once again, it is +229 57 74 79 70, +229 57 74 79 70, WhatsApp only. Ẹ bá mi sọ̀rọ̀ mbẹ́. Ojú àgbẹ̀ kò ní gbé ọ̀dàlẹ̀.